Aláròye máa wí o.
Èyí lohun tá a mọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọkọ̀ akọ̀wọ́rìn Rẹ̀mí Tinubu tí wọ́n ló tẹ ọmọ ọdún 9 pa lọ́ńdọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti sọ̀rọ̀ lórí ìròyìn kan tó ń jà ròyìnròyìn nílẹ̀, nínú èyí tí wọ́n ti fẹ̀sùn kan ìyàwó ààrẹ orílẹ̀-èdè yìí, Olúrẹ̀mí Tinubu, pé ọ̀kan nínú àwọn ọkọ̀ tó kọ̀wọ́rìn pẹ̀lú rẹ̀ tẹ ọmọdébìnrin ẹni ọdún 9 pa lásìkò àbẹ̀wò tó ṣe sílùú Àkúrẹ́ lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2025 yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àyànládé Ọláyínká, sọ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ pé lójú ẹsẹ̀ tí àwọn ti ṣe alábàápàdé ìròyìn yìí lórí ẹ̀rọ ayélujára làwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí rẹ̀ kíákíá láti lè fìdí òkodoro ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ dáadáa. Àyànládé ní ohun tí àwọn padà fìdí rẹ̀ múlẹ̀ lẹ́yìn àbájáde ìwádìí àwọn ni pé irọ́ pátápátá ni pé ọkọ̀ akọ̀wọ́rìn ìyàwó ààrẹ tẹ ẹnikẹ́ni pa, nítorí ohun tó jọ bẹ́ẹ̀ kò wáyé rárá. Ó ní bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ ni mọ́tò tẹ ọmọdébìnrin kan pa lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yìí kò lọ́wọ́ ìyàwó ààrẹ nínú rárá, nítorí àwọn ti padà ṣàwárí àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn, tó sì jẹ́ pé àlàyé tí wọ́n ṣe fáwọn ọlọ́pàá yàtọ̀ pátápátá sí ohun tí wọ́n ń sọ kiri lórí ayélujára. Ní ìbámu pẹ̀lú àlàyé tó ní àwọn oṣojú-mi-kòró tó wà níbi ìṣẹ̀lẹ̀ náà ṣe fáwọn, ó ní ọkọ̀ Lexus kan tí kò ní nọ́mbà ìdánimọ̀ lára ló tẹ ọmọbìnrin tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí pa lágbègbè Ọba Ilé níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, tí àwọn ọlọ́kadà kan sì gbìyànjú láti lé awakọ̀ yìí títí, ṣùgbọ́n tí wọn kò rí i mú kí wọ́n tó padà lẹ́yìn rẹ̀. Ó ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Winifred Àfọlábí, fúnra rẹ̀ ti ṣe àbẹ̀wò sí ilé àwọn òbí olóògbé yìí láti bá wọn kẹ́dùn, tí àlàyé tí àwọn èèyàn agbègbè náà ṣe fún wọn lásìkò àbẹ̀wò yìí kò sì yàtọ̀ sí ohun táwọn ẹlẹ́rìí kan ti sọ tẹ́lẹ̀ nígbà tí àwọn lọ síbi ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ilé àwọn òbí ọmọbìnrin ọ̀hún ni àwọn ti rí i gbọ́ pé ẹni ọdún 7 péré ni, yàtọ̀ sí ọmọ ọdún 9 tí wọ́n sọ pé ó jẹ́ nínú ìròyìn tó kọ́kọ́ jáde. Àyànládé wá bẹ àwọn akọ̀ròyìn láti máa wádìí èyíkéyìí ìṣẹ̀lẹ̀ tó bá wáyé dáadáa kí wọ́n tó gbé ìròyìn wọn jáde lórí rẹ̀. Ìyàwó ààrẹ Olúrẹ̀mí Tinubu ló ṣe àbẹ̀wò ọlọ́jọ́ 2 sílùú Àkúrẹ́, bẹ̀rẹ̀ láti ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 sí ọjọ́ Ẹtì Friday ọjọ́ 18 oṣù kẹrin ọdún 2025 tá a wà yìí. Gẹ́gẹ́ bí àlàyé tí òun fúnra rẹ̀ ṣe lásìkò àbẹ̀wò náà, ó ní òun wà nípínlẹ̀ Ondo láti ṣe ìfilọ́lẹ̀ pínpín àwọn ohun èlò amúṣẹ́yá tó tó bíi 10,000 fáwọn òṣìṣẹ́ elétò ìlera lẹ́kùn ìwọ̀ oòrùn Nàìjíríà. Ó ní òun gbé ìgbésẹ̀ yìí kí iṣẹ́ wọn lè túbọ̀ rọrùn sí i láti ṣe àti láti mú àdínkù bá ìṣẹ̀lẹ̀ bí àwọn aláboyún ṣe ń kú lásìkò ìrọbí. Gómìnà ìpínlẹ̀ Ondo nínú ọ̀rọ̀ tirẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìyàwó ààrẹ fún bó ṣe yan ìpínlẹ̀ Ondo láàyò fún ètò náà. Bẹ́ẹ̀ ló sì tún rọ gbogbo àwọn tí yóò jàǹfààní ẹ̀bùn ọ̀fẹ́ ọ̀hún láti ṣàmúlò rẹ̀ bó ti tọ́ àti bó ṣe yẹ. Olùṣeyẹ Ìyíadé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.